Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti mọ̀ gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Alẹ́ Data, níbi tí a ti máa ń mú àwọn ẹwà eléyìí tí ó wà nínú R programming jáde. So agbọ́ Ọlọ́run bá ní kánmọ́kánmọ́, a máa tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ náà dé. Fún àwa tí à ń bá wa ká lọ, ẹ rí i pé ní ẹ̀kọ́ eléyìí tó lọ, eléyìí tí ó ń ṣe ìpele ẹlẹ́ẹ̀kẹwàá, a pẹ̀kẹ́lu power analysis. A ṣàlàyé fún wa pé tá a bá ní power analysis yìí o, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ó dẹ̀ fún wa ní àwọn, ó máa ń fún wa ní àwọn àǹfààní méjì. Nínú àǹfààní alákọ̀ọ́kọ́, òun náà ni pé kí ni o, kò ní jẹ́ kí studies wa tá à ń run, kò ní jẹ́ kó wà underpowered, so kò dẹ̀ ní jẹ́ ó wà overpowered. A sọ fún wọn pé tó bá wà overpowered, á já sí pé a ti mọ̀ pé a mọ̀ ná ju iye tó yẹ ká ná lọ ni. Tó bá dẹ̀ wà underpowered, à ń risk tí à ń pè ní type 2 error. So ti wá bá wọn sọ àṣàlàyé báyẹn. A dẹ̀ gbádẹ́hùn pé lágbọ́ Ọlọ́run bá, láìpẹ́ a mọ̀ bẹ̀rẹ̀ ní kánmọ́kánmọ́ bá ṣe lè mọ analyse àwọn data wa ọlọ́kan-ò-jọ̀kan. So ní R ni o, bóyá a fẹ́ lo t-test ni o, ANOVA ni o, regression ni o, correlation ni o, àti ìgbà tí a máa lo ọ̀kọ̀ọ̀kan nu wọn. So gbogbo eléyìí òun náà ni a ṣàlàyé ní ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tòní, kó tó di pé a bẹ̀rẹ̀, á wo agbami àwọn statistical analysis yẹn pẹ̀lú R, ẹ pé gbogbo tá à ń ṣe, tẹ́ bá rántí látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìpele ẹlẹ́ẹ̀kejì ẹ̀kọ́ yìí. So a ní ìpele ẹlẹ́ẹ̀kejì, ìpele alákọ̀ọ́kọ́ òun ní ibi tá a ti kọ́ nípa R programming, àwọn data types ní, àti bá ṣe mọ ya àwọn àwòrán lọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ggplot2, àti bá ṣe lè máa manipulate àwọn data wa pẹ̀lú tidyverse. Àwa ní lẹ́yìn àwọn eléyìí, ẹ rí pé à ń lo àwọn data lóríṣiríṣi tẹ́lẹ̀. Àwọn data tá ń lò yìí, kì í ṣe pé wọ́n jábọ́ láti sánmọ̀, ibì kan ló ti ń wá. A ní láti lè mọ analyze data wa, mi ì fẹ́ ká kàn mọ́ mú data kan lórí kọ, mo fẹ́ kọ́ pé ká náà mọ̀ ṣe kí ni o, ká mọ rí àwọn data wa mú fúnra wa. La fi ṣàlàyé fún wa pé ní ọ̀nà tá a fi lè gba data, so òun náà ni pé ká mọ ṣe ní agbọ́nrin cognitive science, òun náà ni à ń pè ní kí ni o, ká mọ ṣe tí à ń pè ní psychological experiment. So lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n tún máa ń pè ní RCT. A ní tá a bá fẹ́ wá ẹ̀rí eléyìí tó nípọn jùlọ, a ní RCT yìí, nínú àwọn ìpele ẹ̀rí yẹn, òun ló sì kẹta kó tó kan meta analysis, torí meta analysis náà fẹ́ fara pẹ́ RCT. Nígbà yẹn pàtó mọ̀ pé meta analysis òun náà ní wọ́n ń ṣàkójọ àwọn RCTs tí a ń pè ní randomized control trial lọ́lọ́kan-ò-jọ̀kan. A ṣàlàyé tí a ń pè ní experiment. A ní tí fi ń tá a fi mọ̀ pé experiment lẹ́ experiment, òun náà ni pé kí ni o, tá a bá ní tí a ṣe kí ni o, tá a fi ń túkọ̀ wò, tí a mọ̀ sí independent variable, tá a ní àwọn manipulations wa. So àti gbọ́ tí dependent variable náà, àti gbọ́ yé. So ṣùgbọ́n ká tó lè gba data wa yìí o, ó ní àwọn ìgbésẹ̀ kan eléyìí tá a gbọ́dọ̀ ṣe kí ni o, tá a gbọ́dọ̀ tọ̀. So òun náà ni ó jẹ́ ìgbésẹ̀ ìparí kó tó di pé a máa lọ gba àwọn data wa, then kó tó di pé a máa kọ́ bá ṣe lè mọ lo àwọn statistical analysis yẹn, so bá ṣe lè mọ ṣe àwọn statistical analysis yẹn. So nǹkan yẹn, ìgbésẹ̀ tó kàn yìí o, òun là ń pè ní kí ni o, open science practices. So open science practices, ẹgbẹ́ tá a bá ń sọ pé nǹkan kan ní open science practices, òun náà ni pé ìbéèrè tí mo fẹ́ ṣe yẹn, àbí ìmọ̀ ìjìnlẹ̀ tí mo fẹ́ wá yẹn, iṣẹ́ ìwádìí tí mo fẹ́ ṣe yẹn o, àwọn tó jẹ́ ìbéèrè mi o, àtàwọn tí mo fẹ́ fi mọ túkọ̀ wò ni o, àtàwọn dependent variables mi o, mo gbọ́dọ̀ mọ gbé sójú táyé. So a padà mọ ìdí tó fi jẹ́ pé àwọn nǹkan yẹn wọ́n gbọ́dọ̀ mọ wà lójú táyé. Ìmọ̀ gbé wọn sójú táyé yẹn pé gbogbo iṣẹ́ wa tá à ń ṣe, kódà ó jù márùn lọ. So nínú ìmọ̀ tún gbé iṣẹ́ ìwádìí wa sójú táyé náà ni pé lẹ́yìn ìgbà tá a bá gba data wa náà, gbogbo àwọn data wa yẹn o, Gbogbo àwọn data tá a gbà, ìgbésẹ̀ tá a fi gbà á, gbé wọn sójú táyé tó yẹ pé àwọn èèyàn lè rí. Code gan tó yẹ pé a fi ṣe kíni o, tá a fi gbé data yẹn náà jáde, á gbé yẹn náà sójú táyé tó di pé àwọn èèyàn náà ṣe kíni o, àwọn yóò lè rí code wa àti báyà bá ṣe code ẹ̀, bá àwọn statistical analysis eléyìí tá a wá. Eléyìí náà open science ni. Kódà open science náà ni pé lẹ́yìn ìgbà tí iṣẹ́ wa bá tó bá délẹ̀ tán, tá a wá fẹ́ fi ṣọwọ́ sí àwọn journal, so a lè lo tí a ń pè ní kíni o, a lè kọ́kọ́ gbé sí tí a ń pè sí preprint náà, pé káwọn yẹn lè rí iṣẹ́ tá à ń ṣe. Níta òun náà ni pé kíni, open science náà ni pé à ń gbé sójú táyé náà nìyẹn. Inú ọ̀nà tá a tún lè gbà gbé iṣẹ́ wa sójú táyé, òun náà ni pé lẹ́yìn ìgbà tó bá jáde tán, tó bá jẹ́ èsì iṣẹ́ wa, ń gbọ́ yẹ pé à ń ṣe iṣẹ́ ìwádìí láti fi ṣàǹfààní fáwọn èèyàn náà ni. So kò sí láburú ńbẹ̀ náà ká ṣàlàyé fáwọn èèyàn pé n tó jẹ́ iṣẹ́ ìwádìí tèmi lélẹ́yìí ò, kí lẹ̀yin rí sí? So ti wá báwọn. So nínú àwọn tí wàá mú kí ẹ ẹ àìmá máa ṣe open science practices yìí tí a mọ̀ sí ìmọ̀ gbé àwọn iṣẹ́ ìwádìí wa àti àwọn ọ̀nà tá ń tọ̀ tá a fi ń ṣe iṣẹ́ ìwádìí yìí, gbé wọn sójú táyé, òun náà ni pé kí ni o, ìmájì ó mọ ṣẹlẹ̀, ọ̀nà tó jẹ́ pé mọ́ ń kọ́ dí láti rí, òun náà la fẹ́ ṣàlàyé lénìí. So nínú ẹ̀, màá máa ṣàlàyé tí a ń pè ní replication crisis, so àti pre-registration. Máa dẹ̀ máa ṣàlàyé bá ṣe lè mọ́ kọ àwọn pre-registration wa, bóyá COSF ni àti bóyá bí as predicted. So kó tó di pé a gba àwọn data wa, ìgbà tí a ti ń bá mi ká lọ, ìjẹ́ ó ti ẹ̀rú yẹ lọ́kàn tẹ̀yìn rí ẹ́ àbí sáà mọ ìtọ́fà débi pé táwọn kan bá sọ pé àwọn ṣiṣẹ́ ìwádìí kan, effect tí wọ́n láwọn ò rí yẹn o, táwa bá tún ṣe, ṣe lérò pé àwa náà ò rí? So ti yé bá lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn èèyàn lè replicate iṣẹ́ ìwádìí táwọn kan ti ṣe. Ní tá ń pè ní replication ni pé kí ni o, ẹ rí i pé ní ọ̀sẹ̀ tó kọjá, mo fi àwọn iṣẹ́ ìwádìí wa kan tá a tẹ̀ ṣe, mo ti fi ṣọwọ́ sí orí ìkànnì WhatsApp wa, níbi tá a ti ń ṣàlàyé àwọn agbára tó wà nínú ká máa lo àwọn AI power tools, àwọn artificial intelligence wa, ọgbọ́n àtọwọ́dá, so láti fi mọ ṣe kí ni o, láti fi mọ kọ́ àwọn ọmọ nílé ẹ̀kọ́ wa. So ti yá báwọn. So gbogbo àwọn tí mo ṣe ń bẹ̀ yẹn, ẹ rí i pé mo ní effect kan la ní ẹ̀ṣẹ̀ pé aláàrùn ṣe kí ni o, à ń ṣàyẹ̀wò ẹ bóyá ìmọ̀ nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìṣirò àti ìmọ̀ ẹ̀wù, bóyá tí a ń pè ní kí ni o, motivation, so tàbí phobia, pé sórí ó lè reduce. Ẹ rí i pé àwọn tá a bá ti ka iṣẹ́ ìwádìí yẹn, ẹ rí i pé gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà táwọn yẹn bá gbéṣẹ́ ìwádìí wọn jáde báyẹn, tẹ́ bá tọ gbogbo àwọn ọ̀nà tí wọ́n sọ pé àwọn tọ̀ nínú iṣẹ́ ìwádìí wọn, ẹ ní bá ń bẹ̀ o. Ìyìn tí wọ́n pè ní èsì iṣẹ́ ìwádìí wọn, ẹ ní bá ń bẹ̀ o. Tó bá yẹ pé bá bá èsì iṣẹ́ ìwádìí wọn ń bẹ̀, òun náà ni pé ẹ replicate result yẹn nìyẹn. Báyà ńgbà tí inú táwa rí nínú result wa, òun náà ni pé iṣẹ́ ìwádìí wa, wọ́n sọ pé tá a bá lo Kahoot láti fi ṣe assessment, yàní pé iṣẹ́ àmúrelé ni o àbí quiz ni o fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn tá a bá lo Kahoot fún, wọ́n mọ yege ju àwọn akẹgbẹ́ wọn tá a lo ìwé àti bírò lọ. So tí a bá wọn, so tó wáyé pé ńgbà tá a bá ṣe kí ni o, ìgbà tí a bá gbé sí yẹn jáde, tẹ́yìn bá wá ṣe lágbègbè yín, tẹ́ tẹ̀lé gbogbo ohun tí mo ní mo lò láti fi rí èsì yìí, tẹ́ wá rí bó ṣe wà, tó yẹ pé tí mo ní mo get náà, effect mi tí mo ní mo rí yẹn náà lẹ́yìn náà rí tàbí ẹni tó súnmọ́ ìtẹ̀ṣe yẹn náà, ni pé ẹ ti replicate findings tèmi, iṣẹ́ ìwádìí mi yẹn o. Ẹ ti ṣe kí ni o, ẹ ti ṣàgbéyẹ̀wò rẹ̀, ẹ sì bá bẹ́ẹ̀ bó ṣe wà. Ẹ ti gẹ́gẹ́ máa ń pè pé ẹ tún kí ni pé inú tó lè jẹ́ òye wa ní sẹ́ẹ̀rí pé ẹ lọ ra rice lọ́jà sí àti mo ya agolo tí mo ń kún kóńgò kan. So ti yé bá wọn. Tó wá jẹ́ pé ńgbà tẹ́ bá wọ́n fagolo wọn nǹkan yẹn, lẹ́yìn ìgbà tẹ́ bá délé, tẹ́ bá ba bó ṣe yẹ kó wà wọn, ó mì pé ẹ replicate tí wọ́n wọ̀n nìyẹn. But ìmọ̀ àdọ́gbọ́n purọ́ pé ẹ̀kún ìkẹ́kùn, ẹ rí i pé Yorùbá level wọ́n ní ẹ̀kún ìkẹ́kùn. So tó bá jẹ́ pé nínú agolo 10 wọn láwọn wọ̀n bẹ̀yìn, ìgbà tẹ́yìn wọn tí ẹ lọ bá agolo 7, ajá sí pé ẹ replicate tí wọ́n náà wọ̀n, ẹ já fi jọ findings yẹn náà. So tẹ́yìn náà bá gbéṣẹ́ ìwádìí kan jáde, ẹni tí effect ń jẹ́ lélẹ́yìí, Ok, pé táwọn bá ń fi èdè abínibí kọ́mọ lẹ́kọ̀ọ́, yóò mọ yege ju àwọn tí wọ́n ń lo èdè àtọ̀húnrìnwá fi kọ́ lọ. Ẹ wá lẹ ní effect bóyá fún àwọn tẹ́ fi èdè abínibí kọ́, ẹni márùn ní effect tẹ́ rí ń bẹ̀. Àwọn tẹ́ lo èdè àtọ̀húnrìnwá kọ́, ẹni méjì ní effect tiwọn. So tó bá jẹ́ pé mi náà bá ṣe pẹ̀lú mímọ̀ tẹ̀lé tí àwọn ètò àtàwọn ọ̀nà tẹ́ tọ̀ tẹ́ fi rí èsì yẹn, tí n bá wà ń get ẹ àbí tí mò ń rí àwọn kíni o, àwọn effect tẹ́mi náà wí ẹ̀, tẹ́mi náà ní five fún àwọn tá a lo mother tongue kọ́, tàbí tẹ́mi náà rí two fún àwọn tá a lo èdè àtọ̀húnrìnwá kọ́, á já sí pé mo replicate findings yìí nìyẹn. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìdàkejì ni, àwọn tí mo lo èdè abínibí kọ́, effect tí wọ́n jẹ́ bíi méjì gẹ́gẹ́ bí àpèjúwe, two, àwọn tá a lo èdè àtọ̀húnrìnwá kọ́, effect tí wọ́n wà ń jẹ́ four, ẹ rí pọ́ tako n tí èsì iṣẹ́ ìwádìí tó jáde yẹn, a máa sọ pé kí ni o, a kọ̀ láti replicate àwọn iṣẹ́ ìwádìí yẹn. So ti yọ báwọn. So ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn iṣẹ́ ìwádìí táwọn ọ̀pọ̀lọpọ̀ láwọn ń ṣe, táwọn kan bá fẹ́ tú wò, so ti yé báwọn, so wọn ò ní bá bó ṣe yẹ kó wà, tàbí wọn ò ní bá bọ́n ṣe láwọn rí. Ìmá máa rí iṣẹ́ ìwádìí yẹn, ìmá máa rí bí wọ́n ṣe sọ pé ó yẹ ká rí yẹn pẹ̀lú pàtẹ́lé àwọn kíni o, àwọn òfin tí wọ́n wí lẹ́yọ̀kọ̀ọ̀kan wọn là ń pè ní replication crisis. Wọ́n wọn rice agolo 10, mo bá bó ṣe wà, mo replicate ẹ̀ nìyẹn. Wọ́n wọn rice agolo 10, ìgbà tèmi tún wọn, mo bá agolo 6 ń bẹ̀, ìyẹn replicate ẹ̀ nìyẹn. Á já sí pé replication crisis yẹn, ẹ rí i pé eléyìí pọ̀, kí wàá ṣe tọ̀rọ̀ ẹnu o. Ẹ rí ẹ pé replication crisis òun náà ni pé kí ni o, tó wáyé pé àwọn iṣẹ́ ìwádìí ọlọ́kan ọ̀jọ̀kan, a lè rí èsì tí wọ́n láwọn rí tó wáyé pé tá a bá tún nǹkan yẹn ṣe. Ẹ rí i pé mo á ní kò láǹjà tarí nú. Àwọn iye iṣẹ́ ìwádìí ni wọ́n ti ṣe lọ́pọ̀lọpọ̀. Kódà iṣẹ́ ìwádìí kan tó jáde bí ọdún 10 sẹ́yìn, wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí tí wọ́n ń ṣe ní psychology, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ṣe láwọn journals kọ̀ọ̀kan, wọ́n ní pé díẹ̀ lé ní 30 òun náà ni àwọn studies tí wọ́n sọ pé kí ni o, tí wọ́n láwọn ṣe kí ni o, tí wọ́n láwọn rí, wọ́n rí èsì rẹ̀, wọ́n yẹ èsì rẹ̀ wò pé ẹ̀kún wọn kẹ̀kún. So tí bá so pé tá a bá kó àwọn studies 100 jọ gẹ́gẹ́ bí àpèjúwe, 36% ń bẹ péré òun náà ní kí ni o, òun làwọn yẹn náà success, wọ́n replicate successfully. Nígbà tó ipa ti gbọ́ ìtumọ̀ replication yìí, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn journals yìí nínú 100 níbẹ̀, ẹ wo tàlá ọ̀kan yẹn, Journal of Personality and Social Psychology, 23 nínú 100 òun náà ni wọ́n ṣe kí ni, òun náà wọ́n rí replicate. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní tìsàlẹ̀, 53. Ẹgbẹ́ tẹ́ bá tá bá aggregate àbí tá bá average gbogbo wọn, 36% ni. Kí wá ṣe psychology nìkan, á padà mọ aburú tó mọ wà nínú kọ́ bá yẹn káwọn kan sọ pé iṣẹ́ èsì iṣẹ́ ìwádìí tàwọn leléyìí. Tó ti yé bá wọn, ká máa ṣe kí ni o, ká má rí i padà, aburú wà ń bẹ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ fún alápèjúwe tó tún lè jẹ́ kó yé wa. Ẹni àwọn kan, ẹni pé kí wọ́n á gbéṣẹ́ ìwádìí kan jáde, so ti yé, mo á ní ẹni tó bá mu omi sùn lálẹ́, àbí ẹ̀yin èèyàn, ẹ má mọ jẹun alẹ́ mọ́ o, ẹ̀yin èèyàn, ẹ má mọ jẹun alẹ́ mọ́ o, ẹni tó bá jẹun alẹ́ kò ní ká sọ pé ìfẹ́ sọ pé kò ní pé ẹni tó bá jẹun alẹ́ yóò mọ jílẹ̀ fún wákàtí 5 lóru. Ẹni tó bá jẹun alẹ́ yóò mọ jílẹ̀ fún wákàtí 5 lóru. Ẹ̀pẹ́ ọ̀pọ̀lọpọ̀ kò sẹ́ni tí ó wù kọ́ yẹ pé kí ni òun sùn, òun òórùn sùn, àwọn èèyàn bá jẹun alẹ́ mọ́. Tó dẹ̀ sì jẹ́ pé ìntẹ́ ní èsì iṣẹ́ ìwádìí yẹn, irọ́ lásán ni. Bóyá ẹ gba data àbí data tẹ́ ẹ gbà, ẹ kàn ṣe kí ni o, ẹ ṣe lámúlùmálà ni, kì í ṣe tó yẹ kẹ́ rí yẹn lẹ rí. Ajá sí pé à ń fìyà jẹ àwọn èèyàn, because ẹlòmíràn yẹ kó jẹun, bóyá bí ẹni tọ́sà ń gbá tó yẹ kó mọ jẹun sìn lálẹ́, ṣùgbọ́n pẹ̀lú iṣẹ́ ìwádìí tẹ̀yìn ṣe, ẹ̀rú lè fi mọ́ bá wípé kí ni o, tóun bá jẹun, irú nǹkan báyìí ni. Tàbí ká máa sọ fún àyàn pé ẹ mọ lo irú oògùn ewé yìí, ẹni tó bá jẹ́ yóò mọ mọ̀wé dáadáa, tó dẹ̀ sì jẹ́ pé ewé yẹn ó mọ̀ ń pa àwọn èèyàn ni. Ẹ rí i pé a ti dá wàhálà kan lẹ̀. Tó ti yé báwọn, ajá sí pé ó ṣe pàtàkì láti ṣe kí ni o, láti wá ọ̀nà tó jẹ́ pé a fi mọ kọdí replication crisis yìí.
Ẹ pé mo sọ pé kì í ṣe psychology nìkan, kódà ní àwọn iṣẹ́ ìwádìí ní lóyún ìmọ̀ ìṣègùn lóríṣiríṣi. Ẹ ti gẹ́gẹ́ bá wọ́n rí i pé 40% nínú àwọn tó bá jáde nínú iṣẹ́ ìwádìí ń bẹ̀, 40% rẹ̀ péré òun náà làwọn yẹn mọ́ ń bá ẹ wọ́n sì sọ pé kí ni o, wọ́n sì sọ pọ̀ wà. So ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀kún ìkẹ́kùn lòun náà mọ̀ bí àtìgbàlà èèyàn yeke. Ẹ rí i pé òun eléyìí ló dẹ̀ ṣe kí ni, òun ló burú jù. Nísìnyí báyìí, ẹ ní oògùn yóò vaccine yóò mọ ṣiṣẹ́ fún COVID gẹ́gẹ́ bí àpèjúwe, ṣùgbọ́n irọ́ lẹ pa pẹ̀lú data yín. Á já sí pé tí wọ́n bá lo oògùn yẹn, a lè ṣàkóbá fún àwọn èèyàn. So tí wàá bá wọn, a lè ṣàkóbá fún àwọn èèyàn. Kí wá ní ọmọ ń fà tó fi jẹ́ pé kí ni o, àwọn yẹn kàn fi mọ replication crisis fi mọ́ ń ṣẹlẹ̀? Òun náà ní tí a ń pè ní publication bias. Òun náà ní pé ká mọ ṣègbè ẹ, bias ní ègbè, ká máa ṣègbè ní orí ń tó jẹ́ àbí lórí iṣẹ́ ìwádìí wa, ká mọ ṣègbè nípa rẹ̀. Ẹ get ẹ báwọn. Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà àwọn analysis wa míì, a lè mọ rí null findings. Null findings náà ni pé n tí n bá predict láì hypothesis mi pé n tí màá rí lélẹ̀, bóyá bí àpèjúwe, ẹni tá a bá fèdè abínibí kọ́ yóò mọ yege ju ẹni tá a fi èdè àtọ̀húnrìn wá kọ́ lọ. So tí báwọn, ẹ rí i pé à ń ta mọ̀ pé yóò jà àwọn èèyàn lójú lélẹ̀ bẹ̀bẹ̀ ńgbà tẹ́mi wá ṣiṣẹ́ wádìí mi, ìbá bó ṣe wà báyẹn, tàbí mo rí láwọn apá ibìkan pé nǹkan yẹn ò tó bí mo ṣe ń pè. Àwọn yóò kàn wọ́n sí kí ni, wọ́n kàn wá mú eléyìí tó dùn bẹ́ẹ̀, àwọn eléyìí tó jẹ́ null hypothesis, so tí bá àbí null findings tó yẹ pé wọn ò rí prediction tí wọ́n ń wá yẹn, wọ́n á gba yẹn dà sígbó. Ìmọ̀ gbá eléyìí dà sígbó là ń pè ní kí ni o, publication bias. Ọ̀yà ni pé mo kàn mú àwọn kí ni o, àwọn èsì iṣẹ́ ìwádìí tó yẹ pé kí ni ọba ẹ̀mí lẹ́jẹ̀ mú lásán ni. So tí tá bá gba iṣẹ́ ìwádìí kan, tá a dẹ̀ mú prediction kan wá pé kí n tó fẹ́ jẹ́ hypothesis mi lélẹ̀, in tó bá jẹ́ èsì wa nígbà tá a analyze ẹ̀ tán, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ gbé síbẹ̀. Mọ̀mọ́ ṣe báyìí ẹ, òun náà ni pé kí ni o, àti jẹ́ ọ̀pàrọ̀ ní science tí ó dẹ̀ burúkú jáì. Òun náà ni pé nínú ẹ tá bá fẹ́ analyze wa, nígbà tá bá débi àwọn analysis, a máa ṣàlàyé, a máa ń pa àwọn kan ní kí ni o, confirmatory analysis, a dẹ̀ ní kí ni o, exploratory analysis. Confirmatory analysis náà ni pé kí n tó bẹ̀rẹ̀, mo ní màá máa fi nǹkan kan analyse èsì mi. Tó bá jẹ́ pé tí mo fẹ́ mọ fi analyse èsì mi yẹn o, bẹ́ẹ̀ bí mo ní màá máa lo t-test láti fi mọ wá ìyàtọ̀ tó wà láàrin àwọn ikọ̀ méjèèjì yẹn. Tí n bá lo t-test yẹn, in tó bá jẹ́ èsì rẹ̀, òun là ń pè ní kí ni o, confirmatory analysis. But explanatory analysis ní tẹ́lẹ̀ pé okay now, in tí mo ń wá tó jẹ́ pé prediction mi, bóyá ìwádìí mo á wá ní tá à ń pè ní post hoc analysis, bóyá lẹ́yìn ìgbà tí mo rí data mi tán, máa wò pé ah, tí n bá tún tún kíní yìí ṣe báyìí, ó súnmọ́ kó yẹ pé màá máa ṣe kíní o, màá máa rí nǹkan mìíràn tí mo wá. Òun là ń pè ní kíní o, exploratory analysis. Yà ń pè analysis tá à ń ṣe kéé pé àfinúfẹ́dọ̀ fẹ́ ṣe, ṣùgbọ́n bóyá torí àwọn nǹkan tá a rí àbáwọn èsì míì tó jẹyọ jáde nínú àwọn iṣẹ́ ìwádìí wa, òun là ń pè ní kíni, exploratory analysis. Ẹ wá rí, tá a bá fẹ́ ṣe kíni, lọ́pọ̀lọpọ̀ àwọn journal, wọ́n fẹ́ kó jẹ́ pé ká mọ̀ sọ pé ṣe analysis yìí, èyí tó bá jẹ́ pé post hoc ni, ká sọ síbẹ̀ pé eléyìí kì í ṣe confirmatory. So tí yé bá exploratory lélẹ̀, màá fi àwọn èsì kan eléyìí tó ipa àgbà lọ́dọ̀ àwọn editor jáde. So náà, àwọn tó tún mọ́ ń fà, òun náà là ń pè ní p-hacking. Ẹni pé ńgbà tá a ṣe power analysis, a ní tá a bá fẹ́ mọye àwọn power, a bá fẹ́ mọye sample size tá a máa nílò láti fi lè rí power ní kí ni o, level of significance. Ẹ̀yìn pàtí ṣàlàyé level of significance, òun náà ni pé táyé pé n bá ń ju owó ẹyọ sókè nígbà 100, so tí ẹ bá wọn iye ìgbà tí ń mọ ẹ, iye ìgbà mo dẹ̀ fẹ́ mọ rí orí tí a mọ̀ sí head, iye ìgbà tó yẹ pé máa jù, so tí ẹ bá wọn tó dá mi lójú pé máa rí head tí mò ń wá yẹn o, so tí ẹ bá wọn là ń pè ní level of significance tá à ń pè ní alpha. Àá ní tó bá jẹ́ pé 0.05, òun náà ni pé kí ni o, ajá sí pé ẹ̀ márùn péré, òun náà ni ìní mọ rí orí tí mò ń wá yẹn tí n bá ju kàn yẹn. Ẹ pa ní 0.01 náà, So òun náà ni pé kí ni o, 0.01 yẹn náà ni pé tí n bá ń ju owó ẹyọ yẹn nígbà 100, ìgbà kan péré òun náà ni ní mo rí orí tí mò ń wá yẹn tí a ń pè ní head. So ti wá báwọn. So p hacking wọ́n sì ń pé bẹ́ẹ̀ nísìnyí mo ti ṣe kí ni o, nínú iṣẹ́ ìwádìí mi, mo ti sọ pé p value tí mo fẹ́ lò 0.05 ni o, àbí kí n sọ pé 0.01 gẹ́gẹ́ bí àpèjúwe. Ìgbà tẹ́sí iṣẹ́ ìwádìí mi wá jáde, mo rí pé mo lè mọ́ lè rí tí ń wá, tàbí mo rí pé kí ni o, n tí mo rí yẹn o ní p value mi ó ju 0.01 lọ. Mo á ṣe kí ni? Mo á dọ́gbọ́n yìí sí pé ah, mo lè lo 0.05 náà. Ẹni tí mo ṣe yẹn pé mo ti ṣàbòsí kan bẹ́ẹ̀, wọ́n là ń pè ní kí ni o, p hacking. So tí báwọn kéèyàn mọ sí kí ni o, kéèyàn mọ dọ́gbọ́n yí analysis tá a ṣe láti fi lè wá statistical significance. Torí mo ti mọ̀ pé nísìnyí tí n bá wá p value, ṣe é pé tí n fi mọ reject h naught mi, tó bá yẹ pé òun náà ni pé kí ni o, tí p value mi tó bá kéré sí 0.05. So tí p value mi tó bá ní mo fẹ́ mọ ṣe kí ni o, mo fẹ́ mọ wò bóyá ìyàtọ̀ wa láàrin àwọn tá a fi èdè abínibí kọ́ àtàwọn tá a fi èdè àtọ̀húnrìnwá kọ́ lọ. Tí mo á lo t-test, mo á get p value mi. P value tí mo á get yẹn o, mo rí pé ó ṣe kí ni o, mo rí pé ó kéré sí 0.05. Á já sí pé mo lè mọ gbá null hypothesis yẹn dànù. So tí bá wọn pé ah, ìyàtọ̀ wà láàrin wọn tó tọ́. Ṣe pé tí null hypothesis ó jẹ́ tẹ́lẹ̀ ni pé kò sí yàtọ̀ láàrin wọn, ṣùgbọ́n tí bá ti gbá dànù ìyà ni pé tí bá ti reject ẹ̀, màá máa sọ pé kí ni o, ìyàtọ̀ wà láàrin wọn. So tí bá wọn, so òun náà ni à ń pé kí ẹ mọ sá máa dọ́gbọ́n sí tó fi jẹ́ pé yóò fi pa àmàlà máa rí ní tí yẹn wá yẹn. Ẹlòmíì tó bá gba data tán, tó bá rí pé òun ò rí p value tó wá ń wá yẹn, yóò máa dọ́gbọ́n yí àwọn responses tó nìyẹn. Eléyẹn ò bá kí ló kọ ẹ̀ mu. So tí bá so òun là ń pè ní p hacking. Ẹ̀rí nínú àwọn ní tó tún máa ń fà tí replication crisis yìí fi máa ń ṣẹlẹ̀, tá a pè ní kí ni o, tí ẹ̀kún ọba máa kẹ́kùn, à ń pé tẹ́nìkan bá ṣiṣẹ́ ìwádìí kan táwọn wá bá bó ṣe sọ pé ó yẹ kó wà. So ti yé báwọn. So nínú òun náà ni pé kí ni o, kò sí transparency. So ti yé, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń ṣiṣẹ́ ìwádìí wọn, wọn ò ní sọ báwọn ṣe ṣe gan. Ẹlòmíràn kan sọ pé okay now, a gba data 100, àwa analyze wọn. Rárá, nínú àwọn procedure, ẹ gbọ́dọ̀ gbé procedure sílẹ̀ tẹ́ bá ní methodological session yín wípé kí náà nǹkan báyìí báyìí la ṣe, ọ̀nà báyìí báyìí la tọ̀, nígbà tá a gbà á tán, data báyìí la gbà, á yọ àwọn èèyàn báyìí kó ń bẹ, ìdí tá a dẹ̀ sì fi yọ wọ́n kó ń bẹ lélẹ̀. Tó ti yé báwọn. So òun náà ni pé ẹni tí ò bá fi ọ̀nà tó tọ̀ sílẹ̀ bó ṣe wá iṣẹ́ ìwádìí rẹ̀, á já sí pé mo lè má mọ bí màá ṣe kí ni o, bí màá ṣe mọ wọ́n bóyá ẹ̀kún yẹn ó mọ kẹ́kùn. So tí báwọn téèyàn bá fi àwọn ọ̀nà tó ṣe pàtàkì tó fi ṣiṣẹ́ ìwádìí yẹn sílẹ̀, àbá àwọn procedures tó lò pátápátá, àwọn methodology rẹ̀, ó mean pé mo lè mọ́ lè replicate ẹ̀, tàbí láti replicate ẹ̀ yóò nira. Bí kẹ́nìkan sọ pé kí ni pé ẹ gbọ́ pé mò ń kí yín ni, kí wá ní pé àgbọ̀ pé mò ń kí yín sínú ni. Ẹ̀ṣẹ̀ pé yẹn ọgbà bó láti mọ̀ pé mò ń kí wa sínú ni. So ti bá wọn ẹ nínú àwọn tó tún mọ́ ń fà náà ni pé ní poor research practices, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn. Àwọn ẹlòmíì wọ́n kàn mọ́ ń cook data lérí ni. Wọ́n ní ẹ báyà nísìnyí submission ẹlòmíì ó ti fẹ́ pẹ́. Ara àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn náà, àwọn akẹgbẹ́ wa nígbà tó jẹ́ pé a wà ní undergraduate, tí wọ́n dẹ̀ fẹ́ analyse the result wọn, tí ọ̀gá wọn dẹ̀ ti sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ gbé iṣẹ́ yẹn wá, kódà ẹlòmíì ò ní lọ field mọ́, yóò kàn mọ́ cook data ni. Ẹ̀hẹ́n, so tí yé bá yóò ní báyìí lòún ṣe ṣe irú eléyìí náà kò dáa. Á já sí pé iṣẹ́ ìwádìí tẹ́ni yẹn bá ṣe, tó bá ní èsì kan lòún get, tí wọ́n bá wá tẹ́yìn bá yẹ̀ wò padà, à ní bá bó ṣe wà mọ́. Replication crisis. Ẹ kí ni torí àkókò, so tí a ti mọ wípé nínú àwọn tó mọ́ ń fà, so ti yé bá, so ó mọ undermine trust ní science, àwọn èèyàn ò ní gba èsì tí bá ń wá nínú science mọ́. So ti yé bá. Then kí ló tún fà nígbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ purọ́ nínú iṣẹ́ ìwádìí yín, kí lẹ wulẹ̀ gbé jáde sí? Á já sí pé mi tí mo fẹ́ replicate iṣẹ́ tẹ́ ti ṣe, ẹ jẹ́ ń bà ná owó nìyẹn náà. Nísìnyí báyẹn sọ fún mi pé ẹ lo 1,000 data, èmi dẹ̀ lọ lọ́nà bíi ₦1 million láti fi gba 1,000 data. Má padà rí i pé n tẹ́ ń sọ pé get yẹn, èmi ò padà get ẹ̀ mọ́, mo rí i pé rọ́ lásán ni. Á já sí pé ẹ ṣàbòsí fún mi nìyẹn náà. Ó ti yé báwọn. So ẹ ti jẹ́ ká ṣe kí ni o, ká waste owó tó yẹ pé kò tó kàn tẹ́lẹ̀. Bó wà ní ọgbọ́n ọ̀la lè mọ dá o láti lè jẹ́ kí ẹ̀kún ọmọ kẹ́kùn à ń pé tá a bá fẹ́ mọ replicate àwọn data wa, ọ̀nà wo la lè mọ wá tó fi jẹ́ pé kí ni o, a máa jẹ́ kí ẹ̀kún ọmọ kẹ́kùn? Ọ̀nà yẹn náà là ń pè kí ni o, Open science. So ti bá ọ̀nà tá a lè mọ̀ gbà wọn là ń pè ní open science. So nínú àwọn tá a fi lè wá jẹ́ kí open science yẹn mọ̀ ṣẹlẹ̀ tó yẹ pé mo fẹ́ ṣàlàyé fún alálẹ̀ yìí, òun náà là ń pè ní kí ni o? Pre-registration. So ti bá pre-registration, kí là ń pè ní pre-registration? Òun náà ni ọ̀nà tó yẹ pé kí ni o, ẹ mọ̀ gbé àwọn ọ̀nà tẹ fẹ́ gbà ṣiṣẹ́ ìwádìí yín, bóyá ẹ ìǹtẹ fẹ́ yẹ̀ wò bóyá tó àbí òtọ́ ni o, tí à ń pè ní hypothesis wa, àbí methods wa, ọ̀nà tẹ fẹ́ gbà láti fi yẹ̀ wò, àbí àwọn analysis tẹ ṣe tá alápadà máa ṣàlàyé yẹn, bóyá bí t test tẹ ṣe yẹn. Ẹ gbọ́dọ̀ ẹ sọ prior collecting your data kó tó di pé ṣe kí ni o, kẹ́ tó lọ gba data wa. Ajá sí pé nísìnyí nísìnyí báyìí ẹ̀hẹ́. So nínú tí ní open science tá a dẹ̀ fẹ́ kọjá pé àwa náà ká mọ̀ ṣe táyé pàbá ń ṣèwádìí wa, báyà pàápàá jù àwọn tá a jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì, òun náà ni pé ẹ jẹ́ ká mọ̀ ṣe pre-registration náà. So pé kí n tó lọ field yẹn, kí n kọ́kọ́ ṣe kí ni o, kí n kọ́kọ́ sọ pé okay now, ẹ ìbéèrè mi leléyìí o, dependent variable mi leléyìí o, independent variable mi leléyìí o, methodology báyìí ni mo fẹ́ lò, ìyẹn tí màá dẹ̀ fi analyse ẹ̀ leléyìí, kódà power analysis mi leléyìí, iye àwọn 1,000 màá bùkátà, torí kò ní padà jẹ́ pé nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ wá ṣe pé kí ni o, ìgbà tí ó bá padà jọ bẹ́ẹ̀ ṣe wà mọ́, bóyá nísìn 50 data lẹ́lẹ́ bùkátà tẹ́lẹ̀, ẹ wá gbèdé pé ah, kò sí 50 data yóò lè tó jẹ́ lọ gbà sí intention yẹn ti ṣàbòsí, kì í ṣe kí ni o, replication crisis ọmọ ṣẹlẹ̀, torí ẹ̀yin ò ní padà kọ́ sínú data ní sínú iṣẹ́ ìwádìí yín mọ́ pé ah, ìgbà tí mo kọ́ gbà data 50 mo kọ́ gbà yín tẹ́kàn sọ ni pé a gba data lọ́dọ̀ àwọn kan báyìí, iye data báyìí la gbà. So ti yé báwọn. So láti má jẹ́ kí nǹkan yẹn mọ́ ṣẹlẹ̀, òun náà ni pre-registration. Kí la pè pre-registration? Ìmọ̀ ọkọ àwọn kí ni iṣẹ́ ìwádìí tá a fẹ́ ṣe tí ó mọ kó sínú ọ̀nà tá a fẹ́ tọ̀ láti fi wá in tá a fẹ́ fi analyze ẹ̀, statistical test wo la fẹ́ lò. So ti yé báwọn. Power, kí ni power wa, kí ni level of significance wa, irú effect wo là ń wá, ìmọ̀ gbé sí gbangba yẹn o, òun là ń pè ní kí ni o, pre-registration, kó tó di pa gba data wa, kì í ṣe pé lẹ́yìn ìgbà tá a bá gba data wa tán. So tí bá ẹ wá rí, a lè mọ sọ àwọn pre-registration yìí o. So ní àwọn OSF, ẹ rí OSF tí mo ń sọ yìí, mo ń rọ̀ wá àwọn tó ẹgbẹ́ àti ṣe kí ni o, àti register ń bẹ̀ tẹ́lẹ̀, ká gbìyànjú láti lọ register. Ó ṣàǹfààní lọ́pọ̀lọpọ̀. So yàtọ̀ sí pé ó mọ́ ń fún wa láǹfààní láti lọ ṣe kí ni o, láti fi mọ ṣe open science, a lè mọ ṣe kí ni o, a tún lè mọ gbé àwọn iṣẹ́ wa síbẹ̀. Ẹ pé ní tọ́pọ̀lọpọ̀ mọ́ ń ṣe kí ni o, tó mọ́ ń complain ni pé ah, memory mi ti kún. Èmi àti ọ̀gá wa kan a jọ ṣe ìpàdé kan lánàá. So ti yé, nínú ìpàdé eléyìí tá a ṣe yẹn, òun náà ni pé ẹ̀rọ yẹn ó wá ń dá wa láàmú torí àwọn ẹ̀rọ wọn ó ti kún fọ́fọ́ fáwọn data. Wọ́n padà wá force láti delete ọ̀pọ̀lọpọ̀ wọn. So tẹ́ bá fẹ́ mọ ẹ bìkítà bóyá àwọn tó ti wà lórí laptop yín ó lọ àbí ò lọ, lórí ẹ̀rọ yín ó lọ àbí ò lọ, òun náà ni pé ẹ lè mọ gbé wọn sí àwọn OSF yín, ẹ lè mọ upload data yín síbẹ̀, ẹ lè mọ upload àwọn nǹkan. Nínú àwọn àǹfààní rẹ̀ náà ni pé Google Scholar ó mọ index àwọn tó bá jáde láti ibẹ̀. Ṣe pé nínú àti ṣàlàyé fún wa pé nínú àwọn àǹfààní open science náà ni pé kí ni iṣẹ́ ìwádìí tá a bá ṣe yẹn, ká gbé síta káwọn èèyàn kó rí. Kò bá làákàyè mu kọ́kàn jẹ́ pé n tí mo gbé ṣe níṣẹ́ ìwádìí mi yẹn, kí nǹkan wá dé mọ́lẹ̀ ńlé mi, ajá sí pé kò sàǹfààní fẹ́nìkankan náà. So tí mà àǹfààní tó fẹ́ kó ṣe, tá a fẹ́ kó ṣe tẹ́lẹ̀ náà ni pé káwọn èèyàn rí, kí wọ́n dá sí, kó lè ṣàǹfààní fáwọn èèyàn. Tí n bá ṣiṣẹ́ ìwádìí kan tí máa kàn gbé lọ, tàbí ó jẹ́ pé a kàn bind ẹ̀, ẹ pé tá a bá dé ilé ẹ̀kọ́ gíga lọ́pọ̀lọpọ̀, àwọn ilé ẹ̀kọ́ wa ní universities ni àbí colleges of education ni àbí polytechnic, ẹ rí àwọn project àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó kàn wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìwádìí míì wà ń bẹ̀ tó ẹ pé kó ṣàǹfààní fún wa bẹ́ẹ̀ ń gbọ́ pé àwọn ò gbé àwọn kan yẹn jáde, kò ṣàǹfààní náà. So tí ma so tá a bá fẹ́ ká gbé àwọn iṣẹ́ wa jáde, ọ̀tọ̀ ni ká tún gbé jáde, ọ̀tọ̀ ni ká gbé sí agbọ́nrin táwọn èèyàn ò fi mọ̀ rí. Nísìnyí báyìí, mo lè gbéṣẹ́ ìwádìí mi kan jáde, kó jẹ́ pé mo á lọ submit ẹ̀ sí àwọn kí ni predatory journal. Ṣẹ̀ǹpá ń kọ́ àwọn kan ní predatory journal, àwọn journal fọwọ́rọ́gì. Ẹ̀ fọwọ́rọ́gì ni pé wọn ò ní review, wọn ò ní, à ń pè peer review, wọn ò ní peer review article wa. Ìtumọ̀ peer review náà ni pé kí ni o, àwọn tó jẹ́ akẹgbẹ́ wa, Ní kí ni o, ní agbami ibi tá a wà. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe iṣẹ́ ìwádìí wa yẹn, a wá gbé fún wọn ẹ̀ pé tá a bá ti send yẹn pé process, procedure fún journal náà ni pé tí n bá ṣiṣẹ́ ìwádìí kan tán nísìn, ó ti lọ́kàn tèmi ṣe pé kódà ẹlòmíì tó bá ní kẹlòmíì kó sọ̀rọ̀ pé sóhun rẹ̀ dùn àbóhùn rẹ̀ ò dùn tí bá ń kọrin, kódà ẹni tóhùn rẹ̀ ò dùn gan yóò wá ní, "À, ẹ wo ohùn mi yìí bó ṣe dùn." Tàbí ẹlòmíì, ẹ rí pé tẹ bá ń wọ àwọn tó máa ń sábà gbé fídíò wọn àbí fọ́tò wọn sí orí ìbánidọ́rẹ̀ẹ́ tí a mọ̀ sí Facebook, ẹ rí pé ẹlòmíì, ẹ mọ̀ wò pé fọ́tò yìí kan sí wọn náà ò rí bó ṣe rí ni. Ẹ̀bẹ̀ tó lè mọ́ rí torí lójú tiẹ̀ yóò mọ̀ rẹwà. So ti ẹ̀yin táwa ń rí pọ́ rẹwà lójú tiwa wọn, táwọn akẹgbẹ́ wa bá wò, wọ́n lè rí pókù díẹ̀ káàtó. Ajá sí pé àǹfààní peer review náà nìyẹn. So wọ́n mi pé tí n bá gbéṣẹ́ mi jáde, iṣẹ́ ìwádìí mi, tí n bá send ẹ̀ sí editor, edit, gbogbo journal ló mọ́ ní editor kankan. Editor ni ó wá yẹ̀ wò pé ṣé ń tẹ́ni yìí ṣe sáà ẹ̀ lè kọ́kọ́ gbà wọlé náà. Alọ́pọ̀lọpọ̀ journal, wọ́n lè reject, I mean, manuscript lóòjọ́. Àwọn ẹlòmíì tí wọ́n bá rí i pé ok, intẹ́ni yìí sọ pé ó ṣe bóyá result yẹn ó bá làákàyè mu náà, kí wọ́n tó wá gbà wọlé ní orí kíni o, lórí ìkànnì wọn, lórí journal wọn, wọ́n á kọ́kọ́ send ẹ̀ sáwọn tó jẹ́ pé kíni o, àwọn náà ṣiṣẹ́ ìwádìí níbẹ̀ yẹn. Ok, ẹ̀yin náà ẹ̀ka wò, wọ́n lè fáwọn mẹ́ta nígbẹ̀yìn bẹ́yìn. Bóyá a sọ fún wa pé a lè ní minor correction, a dẹ̀ lè ní major correction, wọ́n dẹ̀ lè reject ẹ̀ náà. So tí bá wọn, ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ reject ẹ̀ àbí wọ́n ti ẹ̀ ṣàtúnṣe ráńpẹ́ sí, wọ́n fún wa ní àwọn nǹkan ọlọ́kan ọ̀jọ̀kan àbí ìmọ̀ràn ọlọ́kan ọ̀jọ̀kan tó fi jẹ́ pé a lè fi ṣe kí ni o, a lè fi ṣe é sí, a lè fi jẹ́ kí iṣẹ́ ìwádìí yẹn kó dán mọ́rán sí. Ẹ wá rí àwọn predatory journal táwọn wí o, kò sáyè báyẹn ń bẹ̀, àwọn ò kì í ṣe bẹ́ẹ̀ o. Èyàn kan mówó wá, kódà wọ́n sọ fún tẹ́ bá lè owó ni wọ́n gbà, tó bá ti gba dọ́là báyìí ish, wọ́n kàn publish iṣẹ́ yín ni. Ẹ wá rà àwọn predatory journal yìí, lọ́pọ̀lọpọ̀ gbà ẹ lè iṣẹ́ yẹn ò lè wà indexed, yàní pé tẹ́ bá kàn táwọn yẹn bá ń wá, bóyá mo fẹ́ ṣiṣẹ́ ìwádìí tọ́jọ́ mọ́ tẹ́yìn tí ń ṣe nísìn, tí wọ́n á tẹ̀ sí Google Scholar, ṣẹ́yìn pa ti ṣàlàyé bá ṣe lè mọ wá novelty research kan. Ẹni mọ wá novelty research ni pé kí n lè ti rí tẹ́nìkan ti ṣe. Àwọn tó wá ṣiṣẹ́ ìkàn yẹn o, tó jẹ́ pé wọn ò publish ẹ̀ ní journal gidi, ẹ̀ ajá sí pé tí n bá wá, mi ò ní rí. Ó ti yé báwọn. A dẹ̀ sọ fún wa pé nínú tó ṣe pàtàkì náà pé sẹ́wádìí tí mò ń ṣe yẹn, káwọn yẹn mọ rí nà, àǹfààní ẹ̀ náà nìyẹn nà. So tí yé báwọn, so ìmọ̀ ṣe báyẹn, so àwọn èèyàn ò ní rí. Nínú ọ̀nà tá a lè mọ gbà káwọn yẹn mọ oríṣẹ́ wa, òun náà ni pé a lè gbé sínú àwọn open science yìí. Tẹ́ bá gbé bóyá bíi pre-registration yín ni o, tàbí preprint yín ni o, ẹ lè mọ ṣe kí ni o, ẹ lè mọ gbé síbẹ̀. Google Scholar ó dẹ̀ index ẹ̀ láti OSF. Máa padà fi OSF yẹn hàn wá. Ẹ gbé nínú tọ́pọ̀lọpọ̀ tó máa ń béèrè, ẹlòmíràn ní à, ẹ dákun, bó ni òun ṣe lè rí DOI sí? Ẹ mọ̀ pé DOI bí identifier ni láti fi fún article kankan, pé bó lòun ṣe lè rí sí iṣẹ́ tó ń kọ yìí. Nínú àwọn tẹ́tù fi mọ́ dá predatory journal yẹn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ní DOI tẹ́fí jẹ́ pé fi lè ṣí kí ni ẹ fi lè mọ ṣàwárí wọn. So gbogbo àwọn tẹ́ bá gbé sí OSF yẹn, bóyá preprint yẹn gan, kódà yóò fún ní DOI láti ibẹ̀, tó yẹ pé níwọ̀n gbà tí wọ́n dẹ̀ ń ṣe kí ni o, tí wọ́n ń tún ẹ yẹ iṣẹ́ ìwádìí yín wò lọ, àwọn yẹn sì tún lè mọ cite ẹ̀. Sẹ́yìn pé nínú ọ̀nà tí wọ́n fi lè mọ̀ gbà pé kí ni o, ọ̀jọ̀gbọ́n lẹ́nìkan tàbí ògbóǹtarìgì níbi iṣẹ́ ìwádìí tó ń ṣe, òun náà ni pé kó ní citations lọ́pọ̀lọpọ̀ ọ̀jọ̀kan. Ìtumọ̀ citation náà ni pé àwọn yẹn ti kaṣẹ́ wa, wọ́n á rí ìwúlò rẹ̀. Nígbà táwọn náà fẹ́ kọ tiwọn, wọ́n ṣe kí ni o, wọ́n cite ẹ̀. So ti pé lágbájá náà sọ báyìí, so ti yẹ báwọn. So òun náà ni àwọn OSF yẹn. So kí wọ́n á ní àwọn ìwádìí yẹn, òun náà ni tí èèyàn ti ṣe analysis tán, kò sí tọ́jọ́ tó yẹ pé tí n bá pre-register iṣẹ́ mi nísìn, ajá sí pé mo gbọ́dọ̀ tẹ̀lé kíní ẹ̀ tó ráwọn journal wọn ó béèrè fún pre-registration mi. So tí n bá gba data mi nísìn, mo gbọ́dọ̀ tẹ̀lé analysis tí mo ní máa ṣe yẹn. Tí n bá sọ pé máa lo t-test, n gbọ́dọ̀ gba data tán kí wọ́n á ní à n lo t-test mọ́, ANOVA máa lò. So tí wọ́n wọn ò ní gbà láéláé. Tí n bá sọ pé analysis kan confirmatory ni o, sẹ́yìn pàtí sọ yàtọ̀ tó wà láàrin confirmatory àti exploratory. So tí wọ́n ajá sí pé n gbọ́dọ̀ change confirmatory sí exploratory láéláé, àbí nǹkan gbọ́dọ̀ sọ pé òkè náà lẹ́yìn náà tẹ́ bá sọ bá àwọn ò ní gbà. So tí bá wọn torí iṣẹ́ ìwádìí yẹn kò ní padà yanrantí tó ẹ̀ tó rọ́nà tẹ́lẹ̀ fẹ́ tọ̀ yẹn, kò sí pé ẹ padà ṣe kí ni o, ẹ padà tọ́ mọ́. So téèyàn bá ṣe pre-registration, kò ní jẹ́ kí nǹkan yẹn ó ṣẹlẹ̀.
So tí báwọn gẹ́gẹ́ bí mo ṣe sọ náà ni. So then transparency wà. Ẹ̀rí pé àti mọ̀ pé táwọn yẹn bá rí transparency wà, àwọn yẹn ó lè lọ wo kíní yẹn. Nínú àwọn àǹfààní rẹ̀ náà ni pé ẹ mọ̀ pé àwọn coding tiwa, a lè mọ gbé síbẹ̀ so that ẹni tó bá fẹ́ analyse ẹ̀yẹn náà, àwọn yẹn tiẹ̀ lè fẹ́ ṣàyẹ̀wò pé kí na data tọkùnrin yìí ló lóun gbà, ó yẹ já lo data rẹ̀. Ó lè jẹ́ pé bí coding yẹn gan lẹ́yìn ti ṣe mistake, àwọn yẹn lè tètè ṣe kíni o, wọ́n ètè lè rí láti bẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, a lè ṣe sọ yàtọ̀ tó àlàní explanatory àti confirmatory. Mo sọ fún wa pé lẹ́yìn ìgbà tá a bá gba data tán, analysis tá à ń ṣe tó jẹ́ pé àti ẹ̀ sọ pá ṣe nígbà tó síwájú ká tó gba data yẹn, òun là ń pè ní exploratory analysis. Confirmatory analysis ni pé n ta sọ pé analyze tá a gbé sínú pre-registration wa. Then tá a bá wà ń pre-register yìí o, a máa ṣe kí ni? A máa rí pé ẹ̀kún ọmọ kẹ́kùn, a máa replicate àwọn studies wa, a máa replicate àwọn studies wa. Kí n tó wà lọ, ẹ wo nínú àwọn èsì tá a gbà lọ́dọ̀ editor yìí o. Ẹ gbé a fi kánú àwọn iṣẹ́ ìwádìí wa sọ́wọ́ sí journal Experimental Psychology General. So nítòótọ́, wọ́n láwọn ò lè publish iṣẹ́ ìwádìí wa. Ìdí tí wọ́n dẹ̀ mú wá òun náà ni pé kí ni o, àwọn tá a pè láwọn tí iṣẹ́ ìwádìí wọn ṣàǹfààní fún, wọ́n ní kí wọ́n pọ̀ lọ́dọ̀ àwọn, wípé ká lọ sí àwọn àyè ibòmíì tẹ́ pé àwọn èèyàn ti pọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n sọ fún wa pé kí ni àwọn ti kí wá iṣẹ́ ribiribi tá a ṣe, àwọn ọ̀nà tá a ṣe, àwọn gbádùn tá a ṣe, ẹ wá wo ohun tí wọ́n kọ sójú ọ̀nà wọn, ẹ wo ohun tí wọ́n kọ yẹn o. Editor yẹn wá ní, "I will also caution that," wọ́n ní àwọn fẹ́ sún alára o, wípé láti wo àwọn statistical analysis wa o. Tó ti bá àwọn sọ alára o láti wo àwọn statistical analysis wa o, ẹ kì í ṣe pé àpè-register o. Ẹ wá gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní lọ́pọ̀lọpọ̀ àyè àwọn rí ipa àwọn sọ pé kí ni o, à ń mú ẹ̀rí wá lórí àwọn analysis tó yẹ pé kò ṣe kí ni o, kò bá standard level of statistical significance mu. Bẹ́ẹ̀ bí àpèjúwe nísìn, a mọ̀ pé ká tó lè sọ pé ìyàtọ̀ tó yanrantí ó mọ wà láàrin ikọ̀ méjì kan, bẹ́ẹ̀ nísìn mò ń lo p value mi ó jẹ́ zero point mò ń lo p level of significance mi pé ó jẹ́ 0.05. Á já sí pé kí n tó lè gbá null hypothesis yẹn dànù, kí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀? Mo gbọ́dọ̀ rí pé kí ni o, p value yẹn o, ó gbọ́dọ̀ mọ kéré sí 0.05. So tí p value yẹn tí ò bá kéré sí 0.05, kọjá pé 0.0053 ló jẹ́ ní tó ṣẹlẹ̀ ní tọ̀dọ̀ tiwa lélẹ̀, kí ni yóò tó 0.05, bẹ́ẹ̀ á di 0.0053. Ṣùgbọ́n ẹ̀rí tá a mú wá yẹn, wọ́n ní rárá o, a lè mú wá bẹ́ẹ̀. Tẹ̀tíkẹ́tẹ̀ ní wọ́n fi láwọn sọ alára wípé tó àgbà sẹ́yìn wọlé tó tọ́, ṣùgbọ́n ibo míì tẹ́lẹ̀ fẹ́ send ẹ̀ sí yẹn o, ẹ gbọ́dọ̀ ṣọ́ra o. So tí ẹ bá wọn torí ní kan náà àwọn ìta pèlè sí wa tá a fi mẹ́rin wá yẹn pé òkè náà, ọ̀ya, ẹ mọ̀ ṣe báyìí, wọ́n ní kò mí kò kí ni kò dé gbèdéke ń ta lè sọ pé ó wà statistically significance. A ti sọ pé nígbà yìí pé alpha mi 0.05 la pé, á já sí pé p value mi, ké tó lè gbá null hypothesis mi dànù, ó gbọ́dọ̀ mọ kéré sí 0.05. Kódà kó wá jẹ́ pé díẹ̀ ni ó fi kéré sí, ah, ìyìn lè ṣe kí ni o, ìyìn lè mú ẹ̀rí yẹn wá. Ẹ̀rí wọ́n á fi sọ pé gẹ́gẹ́ bí àpèjúwe nínú experiment one wa, aláàsọ ipa lo kí ni o, ANOVA, àbí a ṣàlàyé pé ANOVA wa kò wà statistically significant. So tí yé bá wọn. So wọ́n ní lẹ́yìn eléyìí, àwa gbé á já sí pé ANOVA yẹn, ṣé confirmatory analysis ni àbí exploratory analysis? Confirmatory, torí n tá a sọ nínú pre-registration wa pàṣẹ nìyẹn, adẹ̀sẹ̀ ANOVA ń tó tọ́. So wá ní lẹ́yìn ìgbà tá a sọ èsì ANOVA wa yìí o, a tún wá fi tẹ̀lé post hoc contrast. Okay, now a rí statistical analysis ní kíni o, ní confirmatory analysis wa, ṣùgbọ́n gbà tá a ṣe exploratory analysis, a rí nǹkan kan tó a fẹ́ fi ṣe kíni o, tá a fẹ́ fi mú ẹ̀rí wá ń bẹ̀. Wọ́n fi àwọn sọ pé n tá a ṣe yìí o, kò bá làákàyè mu. So tí bá kò dáa ká ṣe bẹ́ẹ̀. Á já sí pé ìmáa ṣe bẹ́ẹ̀ yẹn o, ẹ̀rí wọn á sọ bẹ́ẹ̀ pé yóò mọ̀ mú conclusion wa o, based on this. Ó lẹ́yìn ìgbà tá a ṣe bẹ́ẹ̀ yẹn o, àwa mú ọ̀rọ̀ wá lórí exploratory analysis wa yìí, lórí níta àsọpá ṣe kí ni o, á ṣe ká tó gba data wa. Wọ́n ní kò tiẹ̀ tún wáyé àṣàlàyé yékéyéké analysis wo gangan la ṣe Nínú kíni o, láti fi gbá ìta kọ́kọ́ ṣe yẹn, láti fi gbé lẹ́sẹ̀. So torí nínú exploratory analysis yẹn, a la sọ pé p value wa ó kéré sí 0.05. So whereas níbi confirmatory analysis wa, p value wa ọ̀rá fi tíntín ju 0.05 lọ. Wọ́n á ní rárá o. So tó yẹ pé a fẹ́ mọ mú conclusion wa láti bí kíni o, marginally significant result, gẹ́gẹ́ bí 0.053 tí mo sọ yẹn, a já sí pé instead tá fi sọ pé kíni o, null hypothesis yẹn o, tá fi mọ test hypothesis yẹn o, ká lo ohun tí a ń pè ní Bayesian analysis. So lágbọ́lọ́mbà níbi àrò ayé náà, a mọ̀ ṣàlàyé. Ẹ rí i pé ẹ wo ohun tí àwọn editor yẹn ń sọ, ẹ pé wọ́n fẹ́ mọ̀ ṣàlàyé tó fi ṣe pàtàkì láti fi mọ̀ ṣe kíni o, láti fi mọ̀ tẹ̀lé ta ní a fi mọ̀ ṣe. Kódà ẹni tọ́jọ́ ga mi, wọ́n sọ mi lára pé tòótọ́, ok, mo á sọ fún ọ pé sáà lè send ẹ̀ sí journal mi. Wọ́n tòótọ́ á send ẹ̀ sí journal mi bẹ́ẹ̀ tí àwọn editor yìí sọ, ká gbìyànjú láti ṣe kíni o, láti yẹ̀ wọ́n wò. A já sí pé ní ta bá fẹ́ report yẹn níṣẹ́, àbùdó á sọ pé kí n ta rí leléyìí o, ṣùgbọ́n confirmatory analysis wa sọ ń tòótọ́ pé kò sí difference níbẹ̀, torí p value wa ó fi tíntín ju 0.05 lọ, ṣùgbọ́n gbà tá a padà ṣe exploratory analysis, nǹkan báyìí báyìí la rí. Ẹ dákun, ṣé à ń gbọ́ àlàyé yẹn yékéyéké báyìí? Ẹ dákun, ṣé à ń gbọ́ àlàyé yẹn yékéyéké? Kí wọ́n á ní àwọn àǹfààní tí ọmọ mú wa, torí àkókò, kí n fi lè sáré fi hàn wá. Òun náà ni pé yóò máa jẹ́ kí iṣẹ́ ìwádìí wa, yóò máa jẹ́ kó yanrantí dáadáa o. So tí bá yóò jẹ́ kó mọ yanrantí dáadáa, tọ́ra àwọn yẹn bá ń bẹ̀ náà ni ẹ̀kún ọmọ kẹ́kùn tí wọ́n bá ń yẹ̀ wò. So tí bá so gẹ́gẹ́ bí mo ṣe sọ, higher credibility and reproducibility. Ẹ̀kún ọmọ ṣe kí ni? Ẹ̀kún ọmọ kẹ́kùn yóò dẹ̀ mọ bá journal requirement mu. Nígbà yẹn, pọ̀pọ̀lọpọ̀ àwọn journal requirement, àwọn iléeṣẹ́ tó yẹ kí wọ́n máa ń gbé àwọn iṣẹ́ ìwádìí wa jáde yẹn náà, àwọn náà ń fẹ́ kọ́ ẹ pé àmọ́ ṣe kí ni o, àmọ́ gbé àwọn tó jẹ́ pé àwọn analysis tá a fẹ́ ṣe, gbogbo àwọn pre-registration wọn fẹ́ fún wa ká mọ̀ gbé jáde. Then ó tún mọ́ promoting tí a ń pè ní open science practices, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. Ẹwà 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 pèjúwe yìí o, journal kan ló sọ bẹ́ẹ̀ fún wa. So ti yẹ, so nínú káwọn tó lè gba iṣẹ́ wọlé lọ́dọ̀ tiwọn, òun náà ni pé ẹ gbọ́dọ̀ ṣe kí ni o, ẹ gbọ́dọ̀ ṣàlàyé kí ni open science tẹ́ ṣe ń bẹ̀, bó lẹ kí lẹ pre-register. Wọ́n béèrè rẹ̀ gbókè náà, question wa àti methods tá a lò, a pre-register rẹ̀, ọjọ́ òun lẹ pre-register rẹ̀ sẹ́yìn pàwọn kan tún lè purọ́. So ti yé báwọn. So àǹfààní yẹn gẹ́gẹ́ yẹn pé yẹn kàn kọ pre-registration lásán, èyàn lọ upload ẹ̀ sí website yẹn, so that tí n bá ní mo rí i pé mo pre-register ní on the 21 báyìí, so ti yé báwọn, tó wá di on the 20, mo lọ pre-register on the 21, mo dẹ̀ ti gba data on the 20, ẹ rí i pé kò jọra wọn mọ́. So ti báwọn mo fi sọ pé prior to data collection, àwa bẹ̀rẹ̀ sí mọ gba data wa yẹn on the 17, a já sí pé pre-registration yẹn lọ ṣáájú mímọ gba data. Wọ́n á fẹ́ kọ gbogbo àwọn link yẹn because wọ́n fẹ́ rí, so láti fi lọ ṣe kí ni o, láti fi lè mọ sí àyẹ̀wò àwọn tí wọ́n fẹ́ yẹ̀wò, láti fi lè mọ ṣàyẹ̀wò wọn wọ̀ o. So ti báwọn, nínú àwọn àǹfààní rẹ̀, òun náà ni pé kí ni o, téèyàn bá pre-register, kódà kó jẹ́ pé in téèyàn ṣe kí ni o, result tí èèyàn predict pé yóò rí yẹn, téèyàn bá padà rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn journal yẹn wọ́n gbà wọlé. Ìdí tí wọ́n fi gbà wọlé náà ni pé kí ni o, èèyàn ṣe kí ni o, èèyàn farabalẹ̀, èèyàn in téèyàn léèyàn ṣe yẹn, èèyàn ṣe. So ti wà, ọ̀nà téèyàn léèyàn tẹ̀lé yẹn, èèyàn tẹ̀lé, èèyàn ò dẹ̀ purọ́. So ti wà, ẹ rí pé tí ẹlòmíì náà bá ṣe nǹkan kan, bóyá nísìnyí pé ta ló jẹ́ ẹran jẹ, pé èmi ni mo jí jẹ, pé Ọlọ́run yọ tó purọ́ sáàmọ́ lọ mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́. So ti yé bá ẹ̀ ta ló jẹ́ ẹran jẹ, èmi kọ́, wọ́n á padà mọ̀ pé ìwọ ni. Ẹ pé wọ́n lè lu irúfẹ́ ọmọ báwọn, wọ́n lè lu irúfẹ́ ọmọ báwọn. So torí àkókò, màá máa ṣàlàyé báyìí bá ṣe bá bò láti máa kọ àwọn pre-registration wa yẹn, àti pé àwọn wo ni àwọn tí ó dá lé lórí, àwọn wo ni àwọn tí ó dá lé lórí. Ó yá, ẹ ti mọ̀ rí. Ó yá, ẹ kọ́kọ́ wà pèjúwe, màá fi hàn wá ní OSF náà. Ẹ wà pèjúwe, ẹ pé ìkan náà àwọn iṣẹ́ ìwádìí wa tá a ṣe lélẹ́yìí o. So ti yé báwọn. So bí pre-registration, tẹ́yìn náà bá fẹ́ kọ pre-registration, kó tó di pẹ́ tí upload, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ẹ kọ síbi PDF náà. So ẹ dẹ̀ lè mọ́ kọ sí PDF náà, tó yẹ pé nínú website yẹn ní OSF yẹn, ibẹ̀ lẹ́tì máa lọ gbé sí. So ti ẹgbẹ́ kan lè kọ title iṣẹ́ yẹn. So ti àwọn tó jẹ́ àwọn author iṣẹ́ yẹn náà, so ẹ gbìyànjú láti ṣe kí ni o, ẹ gbìyànjú láti gbé wọn sí.
Ọjọ́ tẹ́ fẹ́, ọjọ́ pre-registration, ẹ gbọ́dọ̀ fi sí ọjọ́ yẹn, ẹ fi sí. Ẹ kàn lè fi bóyá bí introduction kékeré síbẹ̀. Ẹ onísìnyí, ẹ rí pé lẹ́yìn rẹ̀ mo fi kí ni o, research questions mi, mo fi sí iṣẹ́ ìwádìí tí a fẹ́ ṣe, kí n ta fẹ́ ṣe. Lẹ́yìn research question yẹn náà, nítorí jẹ́ àwọn tí mo fẹ́ wọ̀n tá à ń pè ní dependent variables wa náà, ẹ rí gbà sí kí ni, a fi sí. Ẹ̀yin náà fi tọ̀dọ̀ tí náà sí independent variable, a fi sí. So tí ẹ rí pé à ń wà transparent ẹ̀hẹ́. So ẹ pé nísìnyí tí máa lọ pé intensity mi jẹ́ eléyìí o, ẹ̀yin gan lè kàn mú pre-registration wa, kẹ́yìn náà lọ yẹ̀ wò lọ́dọ̀ tí ó súnmọ́, kẹ́yìn náà ṣe kí ni o, kẹ́yìn náà rí irú rẹ̀ náà. So tí ma so ó túmọ̀ kẹ́yìn náà rí kẹ́ replicate àwọn èsì wa tẹ́ bá tẹ̀lé ẹ̀ka tẹ̀lé. Ẹ rí pé a tún ní manipulation check wa. Ẹ rí pé a ṣe kí ni o, àyè òun náà o, a ní manipulation check wa. So tí ẹ rí statistical analysis, a sọ statistical analysis tá a ṣe fọ́kọ̀ọ̀kan. So báyà fún preference, for recommendation style, a máa lo descriptive statistics ní bíbáyìí. So a máa lo ANOVA ẹ fún eléyìí. So tí ẹ gbogbo àwọn statistical analysis tẹ́ fẹ́ lò yẹn o, gbogbo ẹ̀ náà lẹ gbọ́dọ̀ ṣe kí ni o, lẹ gbọ́dọ̀ mẹ́nu bà. Ẹ ti rí wọ́n máa ń bèèrè lọ pé sí a ti gba data tẹ́lẹ̀ rí? A dẹ̀ sọ pé a ti gba data tẹ́lẹ̀ rí. Ẹ ti rí power analysis wa sẹ́yìn pé pẹ̀lú power analysis tá a ṣàlàyé ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ rí pé asọ́nbẹ̀ náà ni pé láti rí small effect báyìí. So tí ma a mọ̀ bùkátà sí 117 participants, so láti rí kí ni o, 85% power. Ẹ gbé gbogbo, ẹ ti rí methodology náà, gbogbo àwọn design procedures yẹn, gbogbo ẹ̀ náà lẹ́yìn náà kọ, so that tẹ́lómi máa ń ṣe kí ni o, tẹ́lómi máa ń yẹ̀ wò. So tàbí tẹ́lómi bá fẹ́ wò bóyá ìtẹ́ ṣe, bóyá yanrantí tó àbí kò yanrantí, wọ́n lè ṣe kí ni o, àwọn náà lè fi mọ̀, àwọn náà lè fi mọ̀. Ẹ ti rí báyìí. So lẹ́yìn rẹ̀ náà, ẹ tún wo ọ̀yà. Ẹ ti rí àwọn materials náà, bóyá bí àwọn vignette tẹ́ ẹ lò, ẹ gbogbo ẹ̀ náà la gbé sí. Gbogbo àwọn tá a ṣe pátá, ẹ gbọ́dọ̀ ẹ kọ gbogbo ẹ̀ síbẹ̀. So tí ma so that gbogbo àwọn eléyìí tí wọ́n bá lọ paper yẹn, tẹ́ bá lẹ rí result kan, wà lọ lo wo pre-registration yẹn pé ṣé n tó lóun ó ṣe náà ló ṣe. So tí ma kódà kẹ́ mọ́ rí, ẹ mọ́ bẹ̀rù, kódà kẹ́ mọ́ padà rí náà result tẹ́ ẹ̀ wá mọ́, wọ́n ṣe kí ni o, wọ́n publish ẹ̀ fún wa. Òmíràn tún lélẹ́yìí o. Ẹ tún ẹ jẹ́ tún fi ìmí hàn wá. Ẹ ti nínú àwọn tó yẹ pé àtúnṣe pre-register náà, ẹ pé mo tún fi title sí yẹn náà, àbí? So tí mo fi title sí yẹn náà, mo dẹ̀ ló kí ni o. So mo sọ ọjọ́ tó yẹ pé a ṣe kí ni o, ta pre-register rẹ̀. Ẹ lè fọkọ àwọn author sí. Ẹ̀rí paper eléyìí tí mo send sí wa dẹ́ pa lo introduction, research questions, so tí dependent variables, àwọn dependent variable, àwọn independent variable, statistical analysis, ẹ̀rí power analysis mi náà ni. So design, gbogbo àwọn yẹn nìyẹn. So tẹ́ bá ti á kọ tán báyìí, ẹ ti rí, ẹ rí pé materials ní ìbéèrè tí mo fún ọ gan, ẹ gbé mo ṣe kí ni o, mo gbé jáde, ẹ gbé mo gbé jáde. So tẹ́ bá ti á kọ yẹn tán, ẹ lè lọ sí ẹ láti lọ ṣe kí ni, láti lọ pre-register rẹ̀ fún àpèjúwe àwọn tá a bá fẹ́ lo OSF. So ẹ jẹ́ n fi ìyẹn náà hàn wá fún ìṣẹ́jú péréte tó kù. So láti lọ sí OSF, ẹ ti rí OSF account tèmi leléyìí o. OSF account tèmi ní eléyìí. Ẹ gbé ńgbà tí mo login tán, ẹ̀yin náà lè register tẹ́ bá fẹ́ create àwọn project tí mo ti ṣe ń bẹ̀ lélẹ́yìí. Ẹ wo ìkànnà àwọn tí mo fi hàn wá yẹn. Ẹ rí i pé gbogbo àwọn experiment tí mo ń ṣe, gbogbo ẹ̀ là ń gbé síbẹ̀. Ẹ ṣàkíyèsí, ẹ rí i pé experiment one, experiment two, experiment three, experiment four, experiment five, experiment six, experiment seven. Ẹ rí i pé tẹ́ bá wọ̀ kọ̀ọ̀kan wọn, gbogbo àwọn data mi tí mo ti ẹ ti àkọ́kọ́ náà, pre-registration wà ń bẹ̀, ẹ data tí mo gbà wà ń bẹ̀, R code mi, R script mi náà, mo upload ẹ̀ síbẹ̀, so that tí n bá sọ nǹkan kan nínú paper mi wípé nǹkan báyìí mo get, kódà yín gan lè lọ nínú àwọn link tí mo fi lẹ̀ yẹn, ẹ lọ ṣe kí ni o, ẹ lọ download ẹ bẹ́ẹ̀, ẹ dẹ̀ analyse, ẹ yẹ̀ wò bóyá ó tọ́ àbí kò tọ́. Ẹ rí i pé ó ṣe kí ni o, ẹ ó wà, ìyẹn wà, kí là ń pè, ìyẹn wà open, ìyẹn wà transparent. Tẹ bá fẹ́ lọ sí registration, ẹ lọ sí registration báyìí, àwọn pre-registration, ẹ pa àwọn pre-registration tí mo ti ṣe lélẹ́yìí. Ẹ̀gbọ́n bè lọ́wọ́ mi pé registrations, gbogbo àwọn registrations tí mo ti ṣe ni. Ẹ pé time stamp wà ń bẹ̀. Ẹ ti rí ọjọ́ yìí báyìí ni mo ṣe, January 6. Ajá sí pé tí data mi bá lọ gbé wá pé mo ti gba data láti January 2, ṣe pé ó ti di rọ́bà wọn, torí pre-registration mi ló yẹ kó ṣe kí ni, kó gbà wájú. So tó wáyé pé yìí náà wá fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ register mi fúnra yín, so báyà tuntun, ẹ kàn mọ́ ní registration mi báyìí.
Ẹ kó béèrè lọ́dọ̀ wa pé OSF registration, ẹ wá mú kó create. So tí bá wọn, so tẹ bá ti mú kó create tán, ẹ rí i pé yóò béèrè title. Kí ni title? Kí ni yàn? Kí ni description rẹ̀? So tí ẹ lè gbé bí introduction sí, wọn yóò ní kẹ́ gbá àwọn contributors wá, bóyá bí àwọn tó jẹ́ authors yín. So yóò béèrè bóyá tẹ bá ní license kan. So bóyá bí irú subject wo, ẹ lè gbé tag náà sí. So lẹ́yìn rẹ̀ náà, ẹ lè tẹ̀síwájú. Ẹ rí pé ó béèrè kí láwọn hypothesis yín tàbí kí ni question tẹ fẹ́ béèrè. So tí bá lẹ́yìn rẹ̀, ó béèrè irú kí ni study type wo. So ṣé eléyìí tó wà blinded ni àbí meta analysis lẹ fẹ́ ṣe? So tí bá design yín, ẹ gbé síbẹ̀. So gbogbo àwọn tẹ́ fẹ́ ṣe randomization tó bá wà, ẹ gbé síbẹ̀. Ẹ tún lọ next. So tí bá so irú kí ni sampling type yín? Ṣé registration prior to creation of data, ẹ máa wọn tó tí ẹ fẹ́ ń bẹ̀. Sample size yín, kí ni rationale tẹ́ fi fẹ́ ṣe sample size yẹn? Kí ni stopping rule yín? Gbogbo àwọn kí ni ẹlẹ́fìsì. Kí ni manipulated variables? Kí ni manipulated variables yín? So tí yé bá so kí ni, ẹ má gbàgbé kí la pé manipulated variables wa, independent variable. So then kí ni measured variables yín tí a ń pè ní dependent variable? So gbogbo àwọn kí ni ẹlẹ́fìsì. Analysis plan yín, irú analysis wo lẹ fẹ́ ṣe? Ẹ gbogbo kí ni ẹ lẹ ti kọ́ lẹ̀ nínú ilé tí mo fi hàn yín, ẹ kàn mọ́ copy ẹ̀ sí. Bẹ̀tẹ̀ bá fẹ́ kọ́ báyẹn, ẹ kàn lè mọ type mi báyìí. Bẹ̀tẹ̀ kọ́kọ́ kọ́ lẹ̀ yóò kọ́ ṣe ti di data exclusion. Kí ni exploratory analysis tẹ fẹ́ ṣe? So kí ni àwọn nǹkan míì tẹ fẹ́ kún lẹ́yìn rẹ̀? Ẹ kàn review rẹ̀. Tá bá ti review ẹ̀ báyìí, ẹ lè register. Ẹ má wo àwọn àǹfààní tí mo sọ ń bẹ̀ yẹn o. Ẹ pé tí n bá lọ sí Google Scholar mi gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ jẹ́ n lọ sí Google Scholar mi gẹ́gẹ́ bí àpèjúwe. Ẹ rí i pé àwọn pre-registration mi kọ̀ọ̀kan ń gbà mí tó jẹ́ pé láti OSF, Google mọ̀ ṣe kí ni o, Google mọ̀ index wọn. So ẹ wọ àpèjúwe ní ìsìn, ẹ pé gbogbo àwọn tẹ́ ń wò yìí, ẹ pé pre-registration ni o. So ti ẹ pé pre-registration, so àwọn yẹn lè ṣe kí ni o, wọ́n lè rí tí wọ́n dẹ̀ ṣàǹfààní láti ibẹ̀, wọ́n dẹ̀ rí tí wọ́n ṣẹ̀ ṣàǹfààní láti ibẹ̀. Ìmọ̀ bóyá a bá ní ẹni tó ní ìbéèrè kan àbó mìíràn kó tó di pé a parí ẹ̀kọ́ náà lọ́sẹ̀. Ìbéèrè, a lè fi ṣọwọ́ sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí a mọ̀ sí Facebook. Màá dẹ̀ sì dá wa lóhùn. So ti ìbéèrè nígbà tí ó bá sí ìbéèrè, so mo rọ̀ wá ẹ tí mo ṣe kí ni o, láti mọ̀ ṣe pre-registration fún àwọn iṣẹ́ ìwádìí ọlọ́kan-ò-jọ̀kan eléyìí tá a fẹ́ ṣe. Bí ẹ pé a ti mọ àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan eléyìí tí ó ṣe kí ni o, eléyìí tí ó sòdò síbẹ̀. So lágbára Ọlọ́run bá ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa wọ agbami statistical analysis, ìgbà wo la lè mọ́ lo àwọn test kọ̀ọ̀kan, so àtàwọn data wa. Àwọn tá a bá ń tẹ̀lé wa lọ, mo rọ̀ wá káwa náà lọ ṣe kí ni o, ká lọ pre-register àwọn data wa yẹn, so that tá a bá ti gbà á, ẹni tó bá kọ́kọ́ gba tọ̀dọ̀ tiẹ̀, a lè lo data tiẹ̀ láti fi ṣe àpẹẹrẹ fún wa, a lè lo data rẹ̀ láti fi ṣe àpẹẹrẹ fún wa. So torí àkókò, nígbà yìí ní tí mo dúró lálẹ́ yìí, á dẹ̀ sì máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo dúpẹ́ pọ̀ fún àwọn tí a darapọ̀ mọ́ wa. Ó dàárọ̀.